Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen, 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 in Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ nítorí pé ẹ dára sí wa.
we thank you for you are good to us.
Àǹfààní ńlá lè fún wa láàárọ̀ yìí
This is a great privilege for us today that we are here.
tá a fi lè wà níbí. A dúpẹ́ fún iṣẹ́ tí ẹ ti ń ṣe.
Thank you for the works we've been doing.
A dúpẹ́ fún iṣẹ́ tí ẹ tún ṣe lẹ́nu.
Thank you for the work we still do.
A dúpẹ́ fún agbára yín tí ẹ fi hàn láàrin wa.
Thank you for the power that has come to manifestation.
Ẹ bẹ̀ wá wò lẹ́ẹ̀kan sí.
You are going to visit us once again.
Ẹ fagbára yín hàn láàyè wa lẹ́ẹ̀kan sí.
You are going to use your power to solve our problems.
Àfògo fún yẹn gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
We glorify your name and accept our thanksgiving in Jesus' name.
Ìdásí wa láti January.
And your preservation from January, you did not let us die.
Ẹ jẹ́ ká kú. Ẹ jẹ́ ká nídàgúnlẹ̀.
You did not let us to fall sick.
Ó túmọ̀ pé ẹ ní ète rere fún wa.
It means that you have a good plan for us.
Ẹ ní iṣẹ́ tẹ́ fẹ́ ṣe láyé wa.
You have a work that you want to do.
Ilé ṣe ń dá wa sí.
That is why you are preserving us.
Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí.
Lord, I pray this morning, all souls that are here, your miracle works, your miraculous power, come and do it in all souls that are here.
Gbogbo ọkàn tó wà níbí, iṣẹ́ ìyanu yín, iṣẹ́ agbára yín, ẹ ṣe láyé gbogbo ọkàn tó wà níbí. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Come and do it so in Jesus' name.
Gbogbo àmì àmúbọ́,
All the marks of defeat, the marks of hatred, the marks of stagnation, this is your work.
àmì ìkórìíra, àmì ojú kan, àmì iṣẹ́ rẹ̀ rèé. Ọ̀yà kò di ìyànjú.
Oh Lord, solve them.
Lórúkọ Jésù ló ẹ ṣe bẹ́ẹ̀.
Oh, do so in Jesus' name.
Ẹ fàánú yín hàn.
Use your mercy to show.
Ẹ fagbára yín hàn.
Show your power.
Ẹ bí ọkàn kọ̀ọ̀kan wò.
Visit individual hearts and visit us.
Ẹ mí sí wa. Ẹ bá ìní wa pàdé.
Come and meet our needs.
Lórúkọ Jésù ló ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí gbàgbọ́dá lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà tí ọ̀sẹ̀ yìí,
I welcome you all to the hours of redemption of this week,
níbi tí ìran mi kò dé rí fún rere.
where my generation have never been for goodness.
Ó ní ìran rere,
You have a good future, but
ṣùgbọ́n ó tún lọ́jọ́ wájú rere.
you have a good future.
Ṣùgbọ́n ìjì ayé àtògbà ayé
But the problems and the storm of the world
kò jẹ́ kí ìran rere àti ọjọ́ wá rere wá sí ìmúṣẹ.
did not allow all these things to come to manifestation.
Kò sẹ́ni tó lọ́wọ́ dádùn mọ́ lára.
God has created everyone with sweetness.
Ó dá gbogbo wa tògótògó.
He created every one of us with glory.
Kò dá wa pẹ̀lú kórìíra.
He did not create us with hatred.
Ẹ jẹ́ ká dé èèyàn ní àwòrán ara wa.
Let us create man in our image.
Ọlọ́run dá wa bí ó ti rí.
God has created us the way He is.
Torí pé ó nífẹ̀ẹ́ wa ju ewúrẹ́ lọ.
Because He loves us more than goat.
Ó nífẹ̀ẹ́ wa ju omi lọ.
He loves us more than water.
Ó nífẹ̀ẹ́ wa ju àgùntàn lọ.
He loves us more than sheep.
Ó nífẹ̀ẹ́ wa ju koríko lọ.
He loves us more than grass.
Ó dá wa yàtọ̀.
He created us exceptionally.
Ẹni tá a dá yàtọ̀,
The one who is created exceptionally must be an exceptional person.
ó gbọ́dọ̀ jẹ́ tó yàtọ̀. Ṣùgbọ́n bàtà wọnú ayé wá,
When we enter into this world, and the earth created us again, and enemies recreate us, the wicked ones recreated us, the generational curses recreated us.
ayé tún wa dá. Ọ̀tá tún wa dá. Àwọn ìkànnì ayé tún wa dá. Ogun ìdílé bàbá, ìdílé ìyá, wọ́n tún wa dá. Kí ló tó tún wa dá?
Why did they recreated us?
Wọn ò fẹ́ ká mú ìran rere ṣẹ.
They did not allow the good plans to come to manifestation.
Ète rere tí a ní ènìyàn lèṣù ń lò lòdì sí ènìyàn.
And Satan is using human being in against another human being.
Ta ni ọ̀rẹ́?
Who is a friend?
Ọlọ́run ọ̀rẹ́ wa.
God is our friend.
Bàbá wa ni.
He is our Father.
Aláàánú wa ni.
He is our merciful one.
Ẹni tó fẹ́ràn wa ni.
The one who loves Glory.
Ló borí ìlàkọjá.
He is the one who overcomes the challenge.
Ìlàkọjá rẹ̀ ìsopin rẹ̀.
Your problem is never your end.
Nǹkan lè fún ẹ báyìí.
These things are so tight now.
Tó o bá lè gbàdúrà yóò dẹrùn.
If you can pray, it will come to shape.
Nǹkan nira pọ̀.
Something is tight now.
Àti bí a ti mú àti sanwó léwu.
To eat and to pay tuition fee is difficult.
Ó kàn jẹ́ ṣàìsàn.
And you are in ailment.
Òòrùn tó fi rògùn.
You don't have money to buy drugs.
Mo fẹ́ kọ́ mẹ́ba lẹ́yìn pé ẹni tó ní ọ́, olódẹ, ọ̀rẹ́ wa ni, aláàánú wa ni, olùrànlọ́wọ́ wa ni, alátìlẹ́yìn wa ni.
I want you to be rest assured today. The person who owns you is the one who created you. He is our friend. He is our merciful one. He is our helper. He is our supporter.
Yóò ṣiṣẹ́ kan láyé láàárọ̀.
He is going to do work in your life this morning.
Yóò fi agbára kan láyé rẹ̀.
He is going to show a power in you.
Lónìí, mo bá sọ̀rọ̀ ní kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Ìmọ́lẹ̀ Olúwa dé.
The light of God has come.
Kí ni ìmọ́lẹ̀ wọn wá kiri?
What is light we're looking for?
Ọmọ ń wá nǹkan tó sọnù kiri.
Look for something that has been lost.
Níbo ni nǹkan tó sọnù máa ń wà?
Where does something lost be?
Inú òkùnkùn ni wọ́n wà.
In the darkness it be.
Ìgbàkigbà tá a bá ní ìmọ́lẹ̀ Olúwa dé,
Whenever we have the light of God, it means you need it in your life, over your children.
ó tún ìkó nílò rẹ̀ nínú ayé rẹ̀, lórí ọmọ rẹ̀, lórílẹ̀-èdè táwa tí gbogbo ẹ̀ há gágígágí.
In this country that everything is so tight, you need light.
O nílò ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ yẹn yóò wá ẹ̀tọ́ rẹ rí fún ọ.
And the light to locate your right.
Ìmọ́lẹ̀ yẹn yóò wá eré ayé ẹ fún ọ.
And the light to locate your goodness.
Ìmọ́lẹ̀ yẹn yóò wá ògo rẹ fún ọ.
And the light to locate your glory.
Ìmọ́lẹ̀ yẹn yóò wá nǹkan ti rìn mọ́lẹ̀ nípa tiẹ̀ fún ẹ.
The light to locate whatever has been buried because of you.
Gbogbo àwọn nǹkan iyebíye tó gbé wáyé
All the precious things you came to this world with, that have been collected from you.
tí wọ́n ti gbà lọ́rẹ̀ẹ́, ìmọ́lẹ̀ máa wà fún ọ.
Light will locate it for you.
Jésù ìmọ́lẹ̀ aráyé.
Jesus is the light of the world.
Ní ìmọ̀ bóyá o gbàgbọ́, òun ló tàn mọ́lẹ̀ sáráyé.
I don't know whether you believe. He's the one who lights the world.
Òkùnkùn bẹ́nu ayé tó dé.
Darkness covered the world before he came.
Iṣẹ́ tó kùnkùn dẹ̀ ń ṣe rèé.
And this is the works of darkness.
Ó di ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀.
He has tied so many people down.
Òkùnkùn bo ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú.
And darkness has covered people's faces.
Àwọn èèyàn ò ríran ríra wọn.
People don't see themselves.
Wọn ò ríre wọn.
They don't see their goodness.
Wọn ò ráyọ̀ wọn.
They don't see their joy.
Wọn ò rí gbéga wọn.
They don't see their elevation.
Bí bàbá ṣe rí lọmọ ṣe rí.
As so the father is, the son is.
Bí ìyá ṣe rí lọmọ ṣe rí.
So as the mother is, the daughter is.
Àwa rí pé òkùnkùn ni.
And we see that it is darkness.
Ṣùgbọ́n òkùnkùn kò láyọ̀ nù.
But darkness don't have joy.
Gbàkúgbà tó bá ti lẹ̀ bá sú,
Whenever there is an evening, we will be preparing to go to bed.
a mọ̀ múra àti lọ sùn. Ìgbàkigbà tó bá rí pé gbogbo ibìkan sùnkùn, wà á rí pé ẹ̀rù ọmọ bọ̀ ọ́ láti jáde.
Whenever you see there is darkness, you see that you will be fear to go out.
Àwọn tó ń ṣiṣẹ́ òkùnkùn, inú òkùnkùn ni wọ́n ń gbé.
Those that are walking in darkness, they dwell in darkness.
Gbogbo ń tá a ti fi pamọ́ láyè rẹ, òkùnkùn ló fi pamọ́ sáyè rẹ.
What has been hidden in your life, and darkness keep it in your life, and the light will locate it.
Ìmọ́lẹ̀ ò wárí láàárọ̀ yìí. Ìmọ́lẹ̀ Olúwa ti dé.
The light of God has come.
Ìmọ́lẹ̀ Olúwa ti dé.
The light of God has come.
Ó fẹ́ ṣiṣẹ́ láyé ẹ̀.
Wants to do work in your life.
Orin Dáfídì, Orin Dáfídì orí 27.
The book of Psalm. The book of Psalm 27.
Orin Dáfídì orí 27.
Psalm 27, verse 1.
Ìwọ wo ẹsẹ̀ kìíní. Orin Dáfídì orí 27 ẹsẹ̀ kìíní.
Psalm 27, 1.
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi ó bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni ó fò mí?
The Lord is my light and my salvation. Whom shall I fear? The Lord is the strength of my life. Of whom shall I be afraid?
Agbára tí ń bẹ nínú ìmọ́lẹ̀ ó tóbi ju bá a ṣe mọ́ wò lọ.
The power that is in light is so enormous that we can envisage.
Ibikíbi tí òkun bá ti kùn, tí ìmọ́lẹ̀ kékeré bá débẹ̀,
Wherever there is darkness, where the little light be, you see that the darkness will change over.
ẹ rí pé òkùnkùn paradà. Iṣẹ́ tó òkùnkùn ti ṣe nínú ayé rẹ,
The works of darkness in your life that hatred have done in your life, that the problems have done in your life, we want to use the light to locate.
tí kòrira ti ṣe nínú ayé rẹ, tí ogun ti ṣe nínú ayé rẹ, òun la fẹ́ fi ìmọ́lẹ̀ wálé ní. Tí ìmọ́lẹ̀ bá ti tàn bẹ́ẹ̀, àṣírí ogun ayé rẹ ó tú.
And where the light shine, the secret of your problem shall be revealed.
Ogun tó dọmọ rẹ mọ́lẹ̀,
And the problem that tie your children down,
tó ń dọ́kọ̀ rẹ máa ṣiṣẹ́ tó lákòjọ.
that makes your husband to walk without meaning.
Ó ti pààrọ̀ iṣẹ́ láìmọye ìgbà lọ.
You exchange series of work different times.
Òkùnkùn kan fara sí nìkan ni.
There is a darkness somewhere.
Ò ń sáré kò yọ.
You are walking, but it does not shine.
Ò ń gbìyànjú ò ráyè lọ.
You are striving, but you are unable to go.
Àwọn ọmọ rẹ ò ṣe dáadáa léèwé.
Your children are not well to do in the school.
Òkùnkùn wà níbì kan ní.
There is darkness somewhere.
Ẹnìkan náà ń pariwo lé yín.
Someone is crying in your house.
Ó lè yọ pariwo tiẹ̀ náà fún rere.
Is supposed to shout your name for goodness.
Kí ni wọ́n sọ ń pa tiẹ̀ náà fún rere?
And Name.
Òkùnkùn kan wà níbì kan ní.
There is a darkness somewhere.
Tọ́lá fòkùn pamọ́ sínú ayé yàn.
If darkness is kept in someone's life, and your own matter, you will not look at it, and your matter will be.
Ọ̀rọ̀ ayé yàn ò ní yé yàn. Ọ̀rọ̀ ayé yàn ó rújú. Ó tún ìkókùnkùn ti wà nínú ayé ẹni ẹ.
It means the darkness is in someone's life.
Iṣẹ́ tó kùnkùn dẹ́ ń ṣe rèé.
The works of darkness are, it destroys good things.
Ó máa ń ba tó dáa jẹ́ ni. Gbogbo sí òkùnkùn láyé rẹ.
All the works of darkness in you, God will chase them away.
Olúwo lè jáde láàárọ̀. Láyé ọkọ rẹ, láyé ọmọ rẹ, láyé aya rẹ, láyé àwọn olóore rẹ.
In your husband's life, in your children's life, in your wife's life, in the life of your benefactor, God will chase them away.
Olúwo lè jáde lórúkọ Jésù. Wo iṣẹ́ tó kùnkùn ṣe ń yìí.
The works of darkness here, what is doing is that, and he usually locates someone in the goodness, and they are going to see your glory before your own.
Iṣẹ́ tó ń ṣe ni pé ó máa ń sọ ní mọ́rẹ ẹni. Wọ́n máa ń rògbò ẹni ṣáájú ológo. Wọ́n máa ń fi kórira sára ògo.
They put hatred in the glory, in the work, you're going and coming in.
Síbi iṣẹ́ èèyàn, ìjáde àtiwọlé, ẹnikẹ́ni tó kù máa ń bá jà.
The person who is darkness afflicted is going to see an accident.
Yóò lè ní jàmbá, ìjà kúrò ọ̀kadà yóò kàn lẹ́sẹ̀.
Accident on the bike is going to, and darkness has been with him.
Wọ́n ti fòkùnkùn tẹ̀lé láti lé. Wọ́n ti pílà òkùnkùn sínú ayé rẹ̀.
There has been planned with darkness.
Ẹlòmíì aláṣẹ ìgbàkú.
People who have accident and you die.
Ẹlòmíì aláṣẹ kò ní jẹ́ kò ní járáyé kò ní rọrùn.
You will never live in heart or go to heaven.
Òkùnkùn ni wọ́n sọ pé èèyàn lọ para rẹ̀.
And the darkness said, go and commit suicide.
Òkùnkùn ni wọ́n sọ bẹ́ẹ̀.
And darkness said so.
Ayé kí ló ṣe nu ayé?
What are you doing on this earth?
Tó ń ṣe nu ayé kọ.
What you are doing in earth is wrong.
Ó kàn sí ẹ̀wà láyé.
For you are alive.
Ó ṣàìsàn.
You are not sick.
Ọpẹ́ ni tó bá tó wá ń ṣàìsàn.
It's thanksgiving. Even if you are sick, there is still hope that you can be out of the sickness.
Ìrètí sì wà kó sì lè yè. Níwọ̀n ìgbà tí ẹ̀mí ń bẹ nínú rẹ̀.
In as much that you have the life, but the darkness will tell you, can you be something in life?
Bọ́tò wọ́n sọ wá pé tó jámọ̀ nǹkan nínú ayé ni. Onígbèsè wa yọ lẹ́nu.
And the death creditors are coming.
Ọ̀wọ́ ọmọ ọ̀rọ̀ kọ́.
You do not have husband.
Ọ̀wọ́ ọmọ ọ̀rọ̀ mọ́.
You do not have children.
Owó lọ́wọ́ òróró.
You did not even get the money.
Lọ́pàá rẹ̀.
You go and commit suicide.
Òkùnkùn ní sọ̀rọ̀ bọ̀tò òkùnkùn yẹn sọ̀rọ̀ ikú jáde.
Darkness is talking. But the darkness stop saying death out.
Wọ́n ti rí tó máa dà.
They've seen what you are going to become.
Ọjọ́ iwájú rẹ̀ dáa.
Your future is bright.
Ní èsì ṣe sọ̀rọ̀ yẹn.
And that is why darkness is talking.
Ṣùgbọ́n tí màlẹ́ bá dé, ìmọ̀lẹ́ ọ̀dẹ̀rú òkùnkùn.
But when the light shines, and the light will shine, whatever is making you to be feared, which is wizard, today, light
Gbogbo tó ń dẹ́rù bọ̀ ọ́. Àjẹnusó ní mèrè ní. Lónìí, ìmọ̀lẹ́ rẹ̀ ó dẹ́rù bà wọ́n. Bí ìmọ̀lẹ́ bá ń bẹ́nu ayé rẹ̀, àjọ mọ̀ sá fún ọ, oṣó mọ̀ sá fún ọ, èmèrè mọ̀ sá fún ọ.
if light is in your life, witches will run for you. Sorcerers will run for you. All right.
Lónìí àwọn là ń sá fún wọn.
Today we are the one running for them.
Torí pé ìmọ̀lẹ́ ò sínú ayé wa mọ́.
Because there is no light enough.
Ẹni tí ò ní ìmọ̀lẹ́ inú ayé ẹ̀ yóò máa bẹ̀rù.
The person that will not have light will be afraid.
Inú ẹ̀rù ni ó máa gbé.
He will dwell in fear.
Bó bá ráyán, á lò tó ráyè.
If you see a cockroach, you see I've seen the witches.
Bó bá rọ́mọlé, á lò tó rébèrè.
If you see one gecko, say I've seen the spirit.
Bó bá rálàǹgbá, àwọn nǹkan tí ò tó nǹkan ni ó máa lé.
If you see little lizard, something that is tantamount to nothing will be taken.
Torí pé ìmọ̀lẹ́ ò sí nínú ayé rẹ̀.
Because there is no light.
Kì í ṣe gbogbo àwọn àtàwọn ẹ̀wù funfun.
It's not everybody that is putting on white garment.
Ìmọ̀lẹ́ ń bẹ nínú ayé wa.
That we have the light, and those that are wearing Ankara, what is doing, he dwells in the heart.
Ìdẹ́ gbogbo àwọn tó ń wá àkàrà tàbá lùsì àbáwọ̀. Iṣẹ́ tí ìmọ̀lẹ́ ń ṣe inú ọkàn ni wọ́n ń gbé. Dáfídì wá sọ wípé mo ti ní làkọjá tó pọ̀, ojú mi ti rí pọ̀, ṣùgbọ́n Olúwa ni ìmọ́lẹ̀ mi.
David was not saying, you have a problem. I've seen so many things, but the Lord is my light.
Tó ti rí ẹni tó ní focus, ẹni tó ní ète rere, ẹni tó fẹ́ kẹ́tì Ọlọ́run ṣe láyé rẹ̀, ẹni tó nífẹ̀ẹ́ tó dáa, ìwọ ni ìmọ́lẹ̀ mi.
The person who have a focus, the person who have a good plan, the person that want the intention of God to manifest, the person who loves good things, you are my light.
Gbogbo tí mo rí làkọjá, òkè ọ̀sán lè fi ilẹ̀ lòdì lòkè.
Well, no matter the problem, and the mountain cannot come down, and what the enemies are doing, they cannot do more than that.
Ìtọ́ta ṣe kò lè sí ibi tó ṣe lọ. Iṣẹ́ rẹ̀ dẹ̀ bàjẹ́ láyé láti lọ lórúkọ Jésù.
And You need a huge light.
O. Ojú kékeré tó ní ìlọ o.
More than the little one you have.
Ìmọ́lẹ̀ tó ní, ìmọ́lẹ̀ orí Dáfídì nìkan ló ní.
The light that you have, it is the light of David.
Ọmọdé orí Dáfídì Psalm 35 nìkan ní gbénú ayé rẹ.
Is only not Psalm 35 that is dwelling in you.
Ìmọ́lẹ̀ ẹgbẹ́ fàyè yín fún mi kò sínú rẹ.
The light that commits your life to me is not with you.
Simplicity sọmọ Ọlọ́run kò sínú ayé rẹ.
And the light of Christ is not in you.
Ìfẹ́ Ọlọ́run ṣe láyé rẹ lẹ́nu.
The will of God will come to manifestation in your life.
Gbogbo ẹnikẹ́ni tó gbógun tì ọ́, tó gbógun tì ògo rẹ, tó sọ fún tó gbégbà, Ọlọ́run pàṣẹ wọn jẹ́.
Anybody that is waging war against you, waging war against your glory, that say you will not go up, God will destroy their work.
Gbogbo májẹ̀mú ojú kan, gbogbo májẹ̀mú òkùnkùn, gbogbo ìfẹ́ ọ̀tá, Ọlọ́run ó wó lulẹ̀ lórí ayé rẹ.
All the plans of stagnation, the plans of the enemy, all the will of the enemy, God will scatter them.
Tó o bá ti ń jagun, tó o bá jagun tó ṣèlè kan, wàá pè mọ́lẹ̀.
If you are waging war, even to a stage, you are going to call the light.
Ìmọ́lẹ̀ inú rẹ ni ó máa jagun lọ.
The light of you will avenge for you.
Tó o bá wá ní ìmọ́lẹ̀ mọ́ kọ́, o ò mọ Jésù ní Jésù, o ò nífẹ̀ẹ́ rẹ̀, báwo ló fẹ́ lò ó?
If you don't have the light in you, you don't know Jesus, you don't have him. You don't love him, how do you want to use him?
O sì bẹ́nu ayé lẹ́nìí.
And poverty is in the world.
Mo wá ń pera mi lè gbé kí ló tó sì pọ̀ nínú ayé bẹ́ẹ̀.
Asking myself, why is this poverty so much?
Ìgbà tó bí wa, àmọ́lówó àmọ́lósì,
When they were give birth to us, we don't know the famous and the wealthy.
àmọ́lówó àmọ́lósì gbani.
We don't know the proper and the famous.
Bọ̀dé lẹ́nìí, ààyè tó lówó fi ju olóṣì lọ pọ̀ jù.
But today, the gap is too much.
Àwọn olóṣì wa ń dán olówó láàmú.
And the poverty people are now tormenting the rich people.
Kí wá lórí tó sì pọ̀ nínú ayé?
Why is so poverty so much?
Kí ló fà á?
What caused it?
Ìmọ́lẹ̀ òsì mi, ìmọ́lẹ̀ òsì mi, aláàánú kan bẹ̀ fún ọ.
There is no light. There is no light. There is a benefactor for you.
Lónìí, ìmọ́lẹ̀ rẹ̀ ó tàn.
Today, the light will shine.
Yóò rí ọ lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹni tí ó ṣe ọ lóore, ẹni tó bá pàdé lọ́rọ̀ ìpìyà, ẹni tó lé kiri ò lè ṣe ọ lóore.
The person that will do you good, the person that you meet and you will talk miracle, the person who are chasing you can never do you favor.
Aláàánú kan bọ̀, yóò kàn máa yọ̀ lẹ́nu náà ni.
The benefactor is coming. We just be surprised.
Àbẹ́mi ni àbẹ́mi kọ́.
Am I the one or not?
Àbẹ́mi ni àbẹ́mi kọ́.
Am I the one or not?
Aláàánú yẹn ń bọ̀ o.
The benefactor is coming.
Ọmọ yóò ní lọlẹ̀ mọ́.
And the children will not go down again.
Ẹ̀yin fúnra yóò ní lọlẹ̀ mọ́.
You too will not go down again.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tó yẹ kẹ́ ẹ lọ Amẹ́ríkà, lọ Kánádà, lọ Jámánì.
All the aged people that is supposed to go to America, Canada, Germany, and your children did not have the way out.
Ọmọ yóò rọ́nà lọ. Bó lè fẹ́ lọ, mo wá pàṣẹ mi ò dálábàá.
How do you want to go? I command. I'm not.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ, kọ́ ọmọ yóò dìde lórúkọ Jésù.
All that you have children. In Jesus.
Gbogbo bí ó yẹ kẹ́ ẹ dé, ọmọ yóò mú ilé bẹ̀.
Where it's supposed to be. Your children will let you get there.
Ṣèyí Mákindé lè mọ́ ọmọdé bẹ̀.
The governor will not let you there.
Tinubu lè mọ́ ọmọdé bẹ̀.
Likewise the president.
Bọ̀dọ̀ ọmọ rẹ, olóore kò dìde lónìí sí i.
But your children, a benefactor will arise and will arise.
Aláàánú kò dìde sí i. Gbogbo kọ́ńtì tó kó dé láyé, Ọlọ́run ó mú yín débẹ̀ lórúkọ Jésù.
All the country is supposed to be. God will take you there.
Àbúrò rẹ kan wà, olólùwọ́ lò fún ẹ.
There is a little sibling with you. He's going to use it for you.
Bọ̀dọ̀ òkùnkùn ti wà láàrin wa tiẹ̀.
But there is darkness between you and him.
Òkùnkùn gbọ́dọ̀ ká kúrò.
And the darkness must go.
Ẹ̀gbọ́n rẹ wà, olólùwọ́ fẹ́ lò fún ọ.
There is your elder one. He is the one that God wants to use.
Àwọn ará àta kan wà nìkan.
But the outsiders are there.
Wọ́n wá àwọn ọ̀rọ̀ lọ́wọ́.
They are looking for those that will help.
Ìwọ ló pè lórí aago.
They are going to call you on phone.
Àkáǹtì ẹ ló sanwó sí.
They are going to send the money to account.
Jẹ́ kí n sọ lè fún ọ lónìí.
Let me tell you one thing.
Jẹ́ kí n sọ lè fún ọ lónìí.
Let me tell you today.
Àwọn èèyàn wọ́n ti mú sí send àkáǹtì owó sákàtì èèyàn.
People mistakenly send money to account.
Àwọn ọlọ́lá olówó wọ́n bá ti mú sí send owó sákàtì èèyàn.
The wealthy people, when they mistakenly send this money, they will not call you that you have sent it.
Wọn ò ní pé ọ̀pá àwọn ṣe mistake o. Recently yìí, mo fẹ́ send owó sẹ́nìkan.
Recently, I wanted to send some money.
Níbi mo ti ń ṣe kíní yẹn, ó send mo fẹ́ send owó sí.
Where is doing the transaction? I want to send money to this man.
Owó yẹn kàn wá lọ ọ̀dọ̀ nọ́ọ̀sì tó tọ́jú wa.
I now go to the person who is, but he don't have the money.
Ó ní pé mi lówó. Mo pè wọ́n o.
He called.
Ẹgbẹ́ bá ń dá bá kìíní àárọ̀ náà ti rí.
I say, I've seen it.
Ojú ẹsẹ̀ lè wà lára. Bọ̀dé bá ẹ bá lówó.
Instantly he said, but the person who is rich, such person, they are going to do the mistake.
Irú wọn, wọ́n ṣe mistake. Ju mílíọ̀nù sákàtì lórúkọ Jésù. Wọn ò ní wárì.
They won't worry.
Wà ní bọ́lá ṣe fẹ́ ni.
They say that's how God wants it.
Torí pé ó ń bẹ, ọlá ń bẹ, ẹ̀yin náà gbọ́dọ̀ tán láwò.
Because there is money, there is riches. You too, you must pay attention.
Kì í ṣe fẹ́ tọ̀wò nìkan, ẹ máa jẹ́,
Instead, you will be
Ó bọ̀ lónìí.
You are out today.
Mo ló bọ̀ lónìí.
You are out today.
Ó bọ̀ lónìí.
You are out today.
Ó bọ̀ lónìí.
You are out today.
Ó bọ̀ lónìí.
You are out today.
Ìwọ ní gbàlà mi.
You are my salvation.
Mi ò lẹ́ lónìí mo fẹ́ lọ bá.
I don't know where to go.
Mo ti lọ kiri.
I've been here.
Ó ti sú mi.
I'm fed up.
Mo lọ̀dọ̀ pásọ̀.
Went to the pastor.
Wọ́n ní wàhálà mi ti pọ̀ jù.
Say, my problem is too much.
Mo lọ̀dọ̀ wòlíì.
Went to the prophet.
Wọ́n ní sẹ́mi nìkan ni.
Am I the only one?
Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀ fún ọ.
Lord will never say that to you.
Jésù ò lè sọ bẹ́ẹ̀ fún ọ.
Jesus will never say that to you.
Toró mọ̀ bọ́ sí dá ẹ.
You know how he created you.
Ó mọ̀ bọ́ sí dá ẹ.
You know how he created you.
Ẹ jẹ́ ká parapọ̀.
Let's come and created man in our image.
Ká dé ìrìn àwòrán ara wa. Jésù áńgẹ́lì wà mí lọ́jọ́ náà.
And Jesus was there.
Kí ló ṣe mọ̀ bí ṣe bá yẹn bí?
That is why he knows the feelings to human.
Wo tó ṣẹlẹ̀ bí ta ni èmi ó bẹ̀rù?
You know what happened? Whom shall I fear?
Sáàlì ni màá bẹ̀rù.
Is it witches?
Nígbà mọ́lẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ó ń bẹ nínú mi, ó ń bẹ lẹ́nu mi, mo lè dó mi kíbi.
When there is life in me, it's in me, it's in my mouth. I can use it anywhere.
Gbogbo ẹ tó fẹ́ lọ dó, ìmọ̀lẹ́ Olúwo bá wọn jà lórúkọ Jésù.
No one will stop you.
Olóńtí oṣó yẹn, ọlọ́ bá bọ̀rọ̀ bó sẹ́nu.
Remember the sister. I went to the Paul and he preached to the king.
Ó píríṣì sí ọba. Ọ̀fẹ́ kọ́ ló gbọ́.
He did not want the king to listen.
Ó ní wà fọ́jú fún sáà kan.
I'm going to be blind.
Òkú tútù kò lójú.
And the darkness came.
Ìmọ́lẹ̀ lọ fọ́ lójú.
And the lightness made him to blind.
Gbogbo ẹ tó mọ́nítọ̀ ayé ẹ kiri.
Those are monitoring your life.
Ìmọ́lẹ̀ tó bọ́ sí ọlá yìí tí wọ́n sọ́pọ̀ yìí yóò fọ́ gbogbo wọn lójú lórúkọ Jésù.
The light that is with you, that I'm saying, light will open.
Agbára tó ti rí rẹ ṣáájú rẹ.
The power that see your goodness before you will be surmounted.
Wọ́n á tẹríba. Ó rí rẹ gbà.
You are going to see it.
Ẹ̀yin ọ̀dọ́ èrè yìí gbà.
You youth, you are going to say it.
Ẹ̀yin àgbàlagbà èrè yìí gbà.
You are going to say your the mothers you are going to as from today.
Ẹ̀yin abiyamọ ló gbọ́ ọmọ yìí. Látòní lọ, ìgbésókè dìde.
Upliftment has come.
Sọ fọ́gbà rẹ fún látòní lọ ìgbésókè dìde bá mi.
As from today, upliftment has come.
Ìgbésókè dìde. Mi ò bẹ̀rù ẹnikẹ́ni mọ́.
I will not fear anybody.
Ó mọ̀ ọ́ tó bẹ̀rù yẹn, wọ́n máa ń fìyàn ṣe yẹ̀yẹ́.
Those that you are fear, they will make jest of you.
Tó bá ní ọ̀mẹ́rin lójú àlá, ire kan ń bọ̀ ní.
When they say in the dream, there is a goodness coming.
Wọ́n sunkún, wọ́n bá ń gbé, wọ́n ṣàdédé gbé ìbálòpọ̀ wá ní.
Don't cry. Don't be worried. Don't bring sexual intercourse.
Gbogbo àti tí kọ̀ máa ń gbogbo ẹ̀kọ́ lójú ẹ̀dá nù.
Command everything away.
Wọ́n fún ọ lójú ojú oorun.
Give you food in the night.
Kọ̀ máa ní gbogbo tí gbogbo ṣe wọ́n bàjẹ́.
Command and said that should destroy.
Ire kan ń bọ̀ ní.
There is a goodness coming.
Lọ́sẹ̀ wá bọ̀ wọn.
That is why they came.
Ire ò lè fẹ́ ìbànújẹ́.
And the goodness don't want sorrow.
Ẹni tí bàbá tí wọ́n bàjẹ́ ní ìdámọ́ kì í ríre o.
The person who is in sorrow will not walk.
Ọ̀rẹ́ sẹ́ni tí ó sì lóore.
No one will do you favor.
Ẹni tí inú rí odò.
The person who is not happy, who do you want to do favor?
Ta ló fẹ́ ṣe lóore? Gbogbo bí olórí bá wà.
Where are your benefactor?
Gbogbo bí aláàánú bá wà.
Where your benefactor?
Ẹ̀yin ló kàn.
You are the one.
Ẹ̀yin ló kàn.
You are the next one.
Gbogbo bí ọlọ́lá máa ń gbé láyé ẹ̀ débẹ̀.
Where the riches dwell in the world. You are going to be there.
Àwọn ọmọ yóò gbé débẹ̀.
Your children will get there.
Lórúkọ Jésù yóò rí bẹ́ẹ̀.
In Jesus' name,
Ta ni èmi ó bẹ̀rù?
whom shall I fear?
Àwọn kan ti bẹ̀rù wòlíì.
Some people are fearing the prophet.
Àwọn kan kò ní láàárọ̀ yìí.
Some people come from America.
Ó kò ní láti Amẹ́ríkà. Ó mọ tó ṣẹlẹ̀ sí.
You know what happened?
But nígbà míì máa wò ó.
At times I will look at him.
Ó ṣàlàyé fún mi.
He was explaining.
Ó sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún mi.
He was explaining the wife.
Ó ló ti sún o.
He was fed up.
Wòlíì kan gbajúgbajà báyọ̀ mí.
And the prophet in this city,
Àwọn aládùúgbò àdára kúta yìí.
and those prophets, they are going to say, pray.
Wọ́n yan àdúrà. Ẹ̀rọ báyìí.
You are going to be afraid.
Wọ́n máa gbàdúrà bẹ́ẹ̀ kó ní wọ́n fẹ́ yọ lọ́rùn.
They are going to pray as if they want to, I want to go out of their body.
Ó ló ti gbàyàwó mọ́ lọ́wọ́.
And they have snatched the wife.
Ṣé bá sùn ni? Ó ní ọ̀bá sùn o.
Is he He did not have sexual intercourse.
Ó ní gbogbo owó tí ń pa ní nọ́ọ̀sì. Nọ́ọ̀sì máa ń ní owó l'Amẹ́ríkà lọ́dọ̀.
Not have money.
Ó ní gbogbo owó tí ń pa.
All the money acquired is going to that mountain.
Ó ní orí òkè wọn ní lọ́rùn sí. Ó lágbájọ. Tí bá lọ nílé ìfẹ́, ẹ máa rí àràkàrà lọ́nà rẹ̀.
You are going to the alongside. You see different, all different wonders.
Àwọn àràkàrà. Ẹ máa rí ẹ̀ tó tóbi.
You see hectares and going to be building mansions.
Wọ́n kọ́lé jàǹkànjàǹkàn bẹ́ẹ̀. Àṣé wọ́n ti gbá àwọn èèyàn mú.
And they have looked people.
Mo ní ṣéyàwó ẹ̀ nìkan ni.
Is it your only one?
Ó ní rọ́ ó ní àwọn èèyàn gbà mú lẹ́kọ̀ọ́.
No. And people are so called.
Gbogbo tó ń gbá àwọn náà rẹ o.
That is what they are doing here. Shaking their head, shaking their head.
Lórí irọ́, lórí irọ́, ìwọ náà ti débẹ̀ ni.
On top lies, on top lies. You have been there.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
There's nothing there. There's nothing there.
Ṣàkàrà olóògbé ni wọ́n.
It is just mere.
Gbogbo pásọ̀ bá ti kọ̀ǹtó ìyàwó yàwó.
All pastor controlling another man's wife.
Pásọ̀ ọ̀nà ni Jésù ṣe bẹ́ẹ̀.
And Jesus has not done that.
Ìyàwó Pétérù wà nílé.
And Peter's wife was inside.
Ọjọ́ tó bẹ̀ wọ́n wò.
The day that he visited them, the day that the mother-in-law of Peter was sick, he fever and did not control it.
Ó ní ọjọ́ tí ìyá ìyàwó ẹ̀ sí. Tó lọ́rùn bà. Jésù kọ̀ǹtó lè dákọ́bù. Kò kọ̀ǹtó ilé ìyẹn kan.
He did not control anybody.
Àwọn pípù yìí, wọ́n á wá gbà ìyàwó lọ́wọ́.
And these people, they will not snatch their wife and be bringing money from them and taking money from them.
Wọ́n á máa gbówó lọ́wọ́. Wọ́n á máa gbówó lọ́wọ́. Ó ní tí bá sọ nǹkan fún yín.
Let me tell you
Ó ní Ẹgbẹ́ àwọn èèyàn ọgbọ́n mọ́ bóyá bàbá tó lè ní resign bẹ́ẹ̀ ni àmọ́. Hallelujah. Ó wá kúrò àtúndé lèrè.
Hallelujah. Now call him, where is your wife?
Ìyàwó yín dà? Sọ yóò dìjà ni.
Supposed to be a problem.
Mo ti filẹ̀.
I'm living.
Ó síkì.
He's sick.
Mo ti níyàwó mi.
I have another wife.
Àṣírí oríṣiríṣi wa ń tú.
And secret of arranging and something that people don't know.
Bọ́tí kíní kan wà táwọn èèyàn mọ̀. Ọ̀run ò ṣe lọ tẹ́lẹ̀ bàtà yé ṣe o.
There is no heaven if you cannot practice earth.
Ayé ni máa ń ṣòdìwọ̀n ẹni tó dọ̀run.
This is the heart you know the value of the heaven.
Nígbà pẹ̀lú ọ̀run ju bẹ́ẹ̀ ṣe rò lọ.
What we are calling heaven is not that what we are calling.
Ẹ̀ńtọ́ pa gbogbo ẹ̀jẹ̀ inú ayé tó pa gbogbo ayé yẹn jẹ́.
Causing that is destroying everybody.
Kò múnú àwọn èèyàn dùn.
He did not make people to be happy.
Báwo ní ṣe máa fi àjẹyàwó mi?
I will not be afflicting my wife when we started together.
Nígbà jọ bẹ̀rẹ̀, ọ̀sẹ̀ ní kankan mẹ́, gbogbo àwọn ọmọ pupa tó ń wọ ṣọ́ọ̀ṣì wáyé.
There is nobody upstairs. All these fair ladies and the dark ones and chocolate ones, I've never seen them in those days.
Àti tó dúdú àti tó ṣe chocolate, èmi ò rí wọ́n lò ní. Bàbá níyàwó mi ọ̀dà mọ̀.
I said my wife is not good again.
Àwọn èèyàn mọ̀ pé ń bò ìyàwó wà, ń bò ìyàwó wà, ń bò ìyàwó wà.
Where is your wife? Where is your wife? Where is your wife?
Bàbá ní kọ́mọ́dà ẹ̀ lóhùn.
You don't mind and family.
Ìlànà ọmọ family. Ṣebí pásítọ̀ ni ọ́, ọ̀rọ̀ family ẹ̀ kàn wá.
You are a pastor. And your family affairs we are concerned about it.
Wọ́n ṣe gbá àwọn èèyàn lọ́nu o.
And that is how they have put it.
Ẹ̀ kàn dédé gbọ́ wọ́n dá iléeṣẹ́ ńlá kan lẹ̀.
They now that created a company.
Àkùdé ẹ̀gbọ́n Ayéfẹ́lẹ́.
You can see the one of Ayefele.
Ayéfẹ́lẹ́ ò ṣe pásítọ̀.
He's not a pastor.
Àwọn ilé ṣọ́ọ̀ṣì lẹ̀.
Has he founded a church?
Bọ́yá ìmọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀.
Maybe you know his church.
Wọ́n ò wá dá ṣọ́ọ̀ṣì lọ́bẹ̀ lọ́bẹ̀.
You will not want to go there.
Tó lọ fẹ́ jó ijó dùgbà àbílẹ̀ mọ́.
You want to dance to Tuba.
Dùgbà wà fẹ́ lọ́bẹ̀. Bọ́tú wọ́n tó ṣẹlẹ̀ míì.
You know what happened there?
Ó ń kọrin.
He is singing.
Olófin rówó dá rédíò lẹ̀.
That is why he can use to fund the radio station.
Orísun owó ẹ̀ lórí tí ń kọ.
The source of his money is the song.
Àwọn kan ẹ̀ ní orísun wọn.
Some people, you don't know their source.
Wọ́n á ní pásọ Rúbẹ̀ Nàìkọ́rẹ́.
The Pastor Reuben Aikore and FM radio.
Rédíò rẹ̀ FM. FM olómi ìyè. Ìyá ń jọmọ jọ wípé kọ́ màjọ lọ́rùn.
And the people are in the church not where is he?
FM olómi ìyè wọ́n ní mo lọ́wọ́. Wọ́n á lọ́wọ́ làkúfù.
He is at Amufu.
Àwọn rédíò tó là ń tẹ́lá.
And the radio without antenna.
Ìwọ lọ́bẹ̀ kọ́ lọ́wọ́ polówó.
Go there and advertise.
Ẹ wà wọ́n òkú wọn pèsè owó yìí.
And where are they seeing this money from?
Àṣé àwọn nọ́ọ̀sì London Amẹ́ríkà àwọn náà
They're the North of London, America. They are open.
tíráàpù wọn tí wàhálà fi dé.
When they
Ọkùnrin wa ń
A wife.
Ẹ bèrè ìyàwó pásọ̀ kan tàbí wòlíì kan.
Asking for a wife or the prophet.
And then ìjọsìn wà ní ayé yìí.
And CAC is in this
Wọ́n máa ń wáyà kán máa wáyàwó tì rí.
They're supposed to look for the wife.
Èrò lẹ́nu lọ́rẹ́ pẹ́pẹ́ náà ṣe pé dáàdi dáàdi ajẹ́rìí yín.
And we have congregation. And we trust you.
Wọ́n ti mú ọmọ lẹ̀.
They have been tied down.
Á gbàdúrà Ọlọ́run kì wọ́n lẹ̀.
We are going to pray that God will tie them.
Ó wà wọ́n tó yà lẹ́nu.
What has surprised me?
Ọjọ́ fún ẹsẹ̀ sórí kan wá bẹ̀rẹ̀.
The story began.
Ó ní ẹnìkan wá bá mi lọ́fíìsì.
Someone came.
Bóòlù sì ni wá bá ọ.
How do the one come?
Adé orí rẹ̀ kò ló wà.
Where is your crown?
Ó ti gbé tù mí kan.
And you drop it somewhere.
Àwọn tó nìyí wà bẹ́ẹ̀.
Some people that needed you will come.
Pásọ Kúmúyì Adébóyè wọ́n ti darúgbó tó etí.
Pastor Kumuyi Adeboye something.
Wọ́n sì mú ìyàwó wọn ká.
They are still going with their wife.
Mélòó mélòó ni young guy?
In as much as a young man,
Maybe 52 or 53 years. Ọmọ bíi 52, 53 years.
52 or 3 years of age, in as much as that, and that person now came, please, you are going to have sexual intercourse with me.
And then mélòó mélòó ni? Ó ní bàbá wa, ó ní láti ẹ̀ bá mi láṣepọ̀. Ó wá sọ pé rọ, mo ìwé tẹ̀sí kí ní kàsẹ́ nìkan láì.
Say no. I want to test something.
Àwọn olè kúrọ̀ fún.
Who are you lying with?
Kí ni ẹ wá rèkọ́ọ̀dù rẹ̀ lẹ̀?
And it was now recording.
Mo lè pílé rẹ̀ fún yín o.
I can play it for you.
Àwọn dìdìrì tó kọjá yé dáàdi ọlọ́mọ yọ yín.
The person God will deliver you that you are in bondage.
Dáàdi yìí ó ti bọ́ lóde. Mo fẹ́ bí ọ léèrè kan.
I want to ask you a question.
Mo fẹ́ bí ọ léèrè kan.
I want to ask you a question.
Ṣé èèyàn kọ́ ní gbogbo wòlíì?
It's not human beings are prophets.
Ṣé bí ẹran ara tó ní lèmi náà ni?
The flesh you have, we have.
Ok, tí n bá níyàwó, àwọn fẹ́ ní.
If I don't have wife, whom do I want?
Tí n bá gbéyàwó pamọ́ bì kan, ẹnìkan náà gbọ́dọ̀ máa tẹ̀lé mi káàkiri.
If I now hide my wife, someone will be following me.
Ọlọ́run dárí jì wọ́n o.
God should forgive them.
Ọwọ́ ní ta ni ló bẹ̀rù.
Whom shall I fear?
Àwọn tí wọ́n bẹ̀rù yẹn o.
That's one you are afraid of.
Ẹ ti jí láàárọ̀.
You'll be wake up in the morning.
Ẹ ti bẹ̀rẹ̀ àdúrà.
You'll be begin the prayer.
Tọ́ba ti ṣe wọ́n wọn lórí rédíò.
And now doing that in the radio.
Lórúkọ Jésù àmì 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 èpè náà fi ọ̀sẹ̀ wọ̀.
Bring Jesus, amen, amen, amen. They are just causing you bondage.
Àwọn tí lè wò tó.
Those that they are matrimonial is not settled.
Àwọn tó ń gbáyé burúkú.
Those that are living in dangerous life.
Àwọn táwọn èèyàn rí wí sí wọn.
Those that are saying about
Kò sí irú òkè mú ẹjọ́ bá níbi rọ.
life will not catch the person who is walking with.
Ọmọbìnrin kan lọ báyìí.
You now take a woman is living in your house and residing in your room, working in your wardrobe and your children's room, and now say, Pastor Lagbaja, I want to have sexual intercourse with you.
Ó ń gbénu lé yín. Ó ń wọ yàrá rẹ. Ó wọ yàrá ìyàwó rẹ. Ó wọ yàrá ọmọ rẹ. Létò wá gbé jáde pé pásọ lágbájá wọ́n ti bá mi sùn, àwọn bá mi sùn. Ó ti rìn bèbè rọ́pò tí wọnú lé yín.
You are walking in the corridor of life.
Bọ́sí nígbà tí mi ò rí ọ rí wàhálà ìyá rẹ.
But when I did not see you, that's your own cup of tea.
Ẹ bó bá lè sọ wàhálà tiẹ̀ mi ò rí ọ láàmú láyé.
I've never seen you before.
Àwọn èèyàn máa rìn bèbè rọ.
Some people walk in the corridor of life.
Ta ni èmi ó bẹ̀rù?
Whom should I fear?
Ara àwọn tẹ̀ ń bẹ̀rù nù o.
Those are the people who are fear of.
Wọ́n ti Dáfídì wí, Olúwa ní agbára ẹ̀mí mi, ẹ̀mí mi ò lè bọ́ látọwọ́ ẹnikẹ́ni.
The what My life cannot be out of anybody.
Ìwọ ńkọ́?
What about you?
Ìwọ náà sọ tiẹ̀.
Say your own.
Olúwa ní agbára ẹ̀mí mi.
Lord is the strength of my life.
Wo wọ́n ronú pé nǹkan bá gbẹ̀mí ẹ̀ mọ́ o.
Don't think about someone to claim your life.
Wọ́n bá jíṣẹ́ fún ọ̀ràn dànù.
You say, put it away.
Ìkọ́sẹ̀ tó lẹ̀mí ẹ ló ní ọ́.
The person who have your life have you.
Ìgbẹ̀mí rẹ wà ń bẹ̀, Ọlọ́run rí ọ bí alààyè.
When your life is there, God has seen you as a living soul.
Ta ni ó gbẹ̀mí rẹ?
Who will not claim your life?
Ó ní àyà ta ni ó fò mí?
Whom shall I be afraid?
Tí màá bẹ̀rù èèyàn, ta ni ẹ̀rù ọ̀tún máa bà mí?
If I did not fear you, whom shall I be afraid of?
Kò sí, kò sí.
No one. No one.
Wọ́n ẹsẹ̀ kejì ká tó gbàdúrà.
Verse 2 before we pray.
Nígbà tí àwọn èèyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
When
Ọ̀tá rẹ̀ ó kọsẹ̀, yóò ṣubú lórúkọ Jésù.
your enemies will fall. When the wicked one, even my enemies and my foes came upon me to eat my flesh, they stumbled and fell.
Ní tí ó máa ṣẹlẹ̀ láyé rẹ̀ báyìí, gbogbo ẹ bá ti gbógun tì ọ́, yóò máa kọsẹ̀, yóò máa ṣubú.
What will happen in your life now? Anybody that wage war against you will stumble and fall.
Gbogbo ẹ bá ti gbógun tọmọ rẹ, wọ́n máa kọsẹ̀, wọ́n máa ṣubú.
Anybody that wage war against your children will stumble and fall.
Gbogbo ẹ Mi kì yóò fò, ìyẹn ni pé mi ò ní jẹ́ kó bá mi. Ogun tó dúró tì ọ́ yìí, ogun tó dúró tì ọ́ yìí tó lọ yìí, ó ní òjò lọ o.
I will not be afraid. The problems will be. The problems that will be. That is not you are not going.
Wọ́n lè gbé ogun mọ́.
Don't see it as a problem.
Ìgbà tó lọ́nà fẹ́ lò, wọ́n lè fi gbogbo ayé jẹ́ gbèsè ká.
When God said he wants to use that father, he now used the light to run to death.
Gbèsè Mọ̀lẹ́kọ̀ wà mẹ́, Òṣogbo wà mẹ́, Tèkó wà mẹ́, Tìbàdàn wà mẹ́, wọ́n wá lòun fẹ́ lò mí.
The depth of Modakeke, the depth of Osogbo, and the one of Lagos, the one of Ibadan. He now said he wants to use him.
Mo nínú gbèsè náà, Olúwa wa sọ pé màá mú gbogbo wọn lọ dúró báyìí.
In this death, God said, I'm going to uphold everyone.
Ìgbà tó fi dìde tó fi wọ̀ sàn.
So you will rise and pay your debt.
Ìmọ́lẹ̀ ní ó ní bí ogun tilẹ̀ dúró tì mí, àyà mi kì yóò fò.
This is the light. If the problems afflict me, I will not fear.
Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò lé.
If the problem arises against me, in this I will be confident.
Tó ọmọ tó bá ṣẹlẹ̀, táàbù bá ta bàbọ̀, tó jí lára tó kàn gbọ́n lára báyìí, tó rẹ́rìn-ín.
You know what happened? If the witches flick out and just bash it away, and you are smiling, something has been sent.
Wọ́n ti rán nǹkan sí ọ, o ti rí fìrìfìrì kìíní yẹn.
You see it, and light swallow it.
Ó kàn ní ìmọ́lẹ̀ ọ̀yá gbé jẹ. Ìmọ́lẹ̀ gbé jẹ.
Light swallow it.
Tó bá wá rí pọ̀ rẹ́rìn-ín, torí wọ́n mọ̀ sọ ẹ, wọ́n ní tó fi mọ́nítọ̀ yẹn, tọ́jú pọ̀ rẹ́rìn-ín, nínú rẹ̀ dùn, pẹ̀lú ogun tó wà níwájú rẹ̀.
He said that you are smiling, they will be looking at you. They say, how what they are doing? Say you are smiling, that you are happy. With the problems in front of you, they are going to be confused.
Wọ́n mọ́ wà confused. Ṣùgbọ́n bí ogun ṣe dé, o ti bú ẹkún.
But as the problem, and you now burst into tears, they cry.
Àwọn kan ẹkún ní sá, níjó òní ọmọ ẹ̀sùn kúndà.
And people will just be crying. How long will you cry?
Irú ẹkún ìyàwó kí lọ́kàn lọ́nà.
What kind of stupid cry is that?
Kí ló ṣe tó sálámọ̀ kò ṣe rí?
What have you done that many people, what have done me is going to go.
Ilé tó bá tí ò rẹ́ nìkan yóò lọ ni. Mo fẹ́ kẹ́ gbàdúrà rẹ̀.
I want you to pray this morning.
Gbogbo ogun táyé pé tì mí, ọ̀yà jáde.
All the problems the people have afflicted me, send them away.
Ẹ̀lẹ́ jáde lílọ lọ́lọ́.
Send them away, you must go.
Gbogbo ogun tó kùkù pé tì mí,
All the problems afflicted with me, darkness.
ìmọ́lẹ̀ ti di ọ̀yà máa pòórá.
Light has come. Go out.
Máa pòórá.
Disappear.
Máa pòórá.
Disappear.
Máa pòórá. Máa pòórá.
Disappear.
Gbogbo tó bá mórúkọ mi lọ, orúkọ mi má ṣe jẹ́ fún wọn.
Disappear. Where they take my money name to, my name don't be with them.
Gbogbo tó mórúkọ ọmọ mi lọ, tó mórúkọ aya mi lọ, kò gbọ́dọ̀ jẹ́.
Where my names are, the names of my wife and children, it must not.
Gbogbo tó mórúkọ ìyàwó mi lọ, orúkọ mi ò gbọ́dọ̀ jẹ́ fún yín.
Where they take my wife name to, and it must not be.
Wo ẹni tó ní ọ lára ní lára lónìí o.
See. The person who is afflicting you, afflicting.
Òní lọ́jọ́ ẹ̀san.
Today is the day of vengeance.
Ìmọ́lẹ̀ fẹ́ gbẹ̀san fún ọ.
Light wants to avenge for you.
Òkùnkùn fẹ́ sá lọ.
And darkness wants to go.
Òní lọ́jọ́ ẹ̀san fún gbogbo àwọn ayọ́nilẹ́nu, àwọn akóbáni, àwọn afinisójú kan, àwọn apọ́nilójú.
Today is the day of revenge. All the tormentors, those that destroy you, those that put you in stagnation, those that afflict you, I go.
Wà ló ti ń lọ, wà láti tó ń bọ̀, wà á mú kẹ́rẹ́ bọ̀.
I say what is going to bring forth. You are going to bring forth good things.
Sílẹ̀ bá túbọ̀ fún báyìí, wọ́n kàn lé wa ní lójú àlá, wọ́n á lé mi.
If goodness is coming, you now come in the dream. Say, chase me.
Sọ wọ́n lè lé mi lórí bẹ́ẹ̀ni báyìí.
If they chase me on the bed, I come to the light.
Tí màá kú dájú ayé, tí màá dìde lórí bẹ́ẹ̀ni mi, ìyàwó mi tètè sùn.
I will just rise on the bed. And why don't sleep?
Ádámù sí òsì, àwọn àti àwọn mi, èmi ò rí tí wọ́n lo ẹ̀jọ́ ẹlẹ́dàá tí bá ti lọ tó mi ni màá mú.
What happened? It's the people of you don't see what they are doing. Just drink water.
Tí bá ti tọ̀ tó mi màá mú, màá tó lọ sùn padà.
After you urinate, just drink water. Just go and sleep.
Tábà tó wá náà, mi ì ní rí tí wọ́n rò.
Just come again. You will not see them as a but a goodness is coming.
Torí mo mọ̀ pé nǹkan bọ̀. Òun náà ti ń gbógun.
That is why they are waging war.
Rántí o, ẹni tí ń lé ọ, kò tó ẹni o.
Remember, the person who is chasing you is not the person who is afflicting you.
Ẹni tí ń ní ọ lára, ó rí nǹkan lára ẹni tó jẹ́ iyebíye tí ò bá ní nǹkan kò ní máa ní ọ lára.
He have a good thing in you that is so precious. If not, he will not be tormenting you.
Ṣùgbọ́n màmá gbógun wọlé, Olúwa ìmọ́lẹ̀ ọ̀dẹ̀ yọ sí wọn.
But when they afflict you with problem, and the Lord of light will appear to them, you must not be afraid.
O ò gbọ́dọ̀ bẹ̀rù mọ́, má bẹ̀rù mọ́, ogun tilẹ̀ dòtí mi, àyà mi ò le.
Don't be afraid. Even if the problem afflict you, I will be confident.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Is it like that?
Obìnrin kan wà nínú báàbù, ọmọ rẹ̀ kú, olórí fún ọba kú.
A woman in the Bible, and child died.
Ọwọ́ sọ fọ́kọ ẹ̀, ó kó bá wá tí ó gbé òun àtọmọ lọ síbi òtún máa gbàdúrà.
He now told the husband, and take me to where I'm going to pray my child.
Kò sọ fọ́kọ ẹ̀ tó lọ́mọ kọ́kọ́ rẹ̀ sáládùá.
He did not tell the husband.
Ọmọ pé ó gbàgbọ́, ó máa tó ṣẹlẹ̀.
He don't know, say he did not believe. You know what happened?
Ìgbà tó dọ̀dọ̀ wòlíì, ó sọ fún
When he got to the prophet,